أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بنعمته تتم الصالحات، ثم الصلاة والسلام على خير خلق الله محمد بن عبد الله وعلى أهله أهل الله. Adá ọpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ọba tó ṣẹ́ wa kù láti Ramadan ọdún tó lọ títí Ramadan ọdún yìí. Abẹ́lẹ́ Allah subhanahu wa ta'ala kí ogun tá a bá sí ní ìbádà ní Ramadan náà, kọ́nà kó mọ́sá gbà ní ìbádà lọ́wọ́ wa. Ọlá ìjọ kan ṣoṣo Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ikhwatul iman, assalamu alaykum wa rahmatullahi wa barakatuhu. Ẹ̀yin ọmọ ẹ̀yà wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbàlagbà, a kí pẹ̀lú kíkí tó fi ń lọ́lá jù, tó fi ń lóore jù, pé ìkẹ́ Ọlọ́run àti ọlọ́ Ọlọ́run kó máa bá yín. Ntí a fẹ́ gbéyẹ̀wò tá a fẹ́ fi bára wa sọ̀rọ̀ ní òní, tí ó máa jẹ́ ìbánisọ̀rọ̀ Ọlọ́run ọba nínú Ramadan, òun náà ni nǹkan tí àwọn Lárúbáwá ń pè ní al-ghanima. Tá bá ní al-ghanima, kẹ́lmà kan ní nínú kẹ́lmà àwọn Lárúbáwá, èdè kan nínú èdè àwọn Lárúbáwá. Ní èdè Yorùbá à ń pè ní èrè ogun. Tá bá wá sọ pé èrè ogun yìí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ọba kọ́ wa lẹ́kọ̀ọ́, ó bá wa sọ̀rọ̀ lórí èrè ogun yìí látẹnu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tá bá wá wò kí ni nǹkan tí à ń pè ní èrè ogun, ma ma'naha, ma ma'na al-ghanima, kí ni ìtumọ̀ tá à ń pè ní èrè ogun? Ma'naha, nǹkan tá à ń pè ní tá a gbàlérò pẹ̀lú èrè ogun, òun náà ni ismu al-ma'khudh min ahli al-harbi ala sabil al-qahri wal-ghalba. Òun ni tí àwọn mùsùlùmí tí wọ́n gbà lọ́wọ́ àwọn kèfèrí ńgbà tí wọ́n bá wọn jagun látara kọ́nà ní kí wọ́n ṣẹ́gun wọn. Ọlọ́run fi àwọn mùsùlùmí, Ọlọ́run fi wọ́n borí àwọn kèfèrí. Èrè tí wọ́n bá wá rí yìí tí wọ́n kó yìí, yálà nínú owó, nínú góòdì, òun là ń pè ní èrè ogun. Al-ghanima tá a máa ń sọ yìí, Ọlọ́run ọba Allah subhanahu wa ta'ala ó bá wa sọ̀rọ̀ lọ́yọ̀ nínú al-Qur'an al-Karim ba'da isti'adha wa basmala. Ọlọ́run bá wa sọ̀rọ̀ láti nà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní Quran 8 verse 841. Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́ni wa ná Muhammad, Ọlọ́ni wa'lamu annama ghanimtum min shay'in fa anna lillahi khumsahu. Ọlọ́ni wa Nabi sọ fún wa àlèhùnmá rẹ̀ pé annama ghanimtum min shay'in, pé gbogbo nǹkan tẹ́ ẹ bá jẹ lérè lórí pé ẹ jagun, ẹ bá wọn kèfèrí jagun táwọn Ọlọ́run ọba ta ní kẹ́ ẹ ṣẹ́gun wọn, falillahi khumsahu. Ọlọ́run ní ìdá márùn-ún nínú ẹ̀tọ́ Ọlọ́run ọba ní òun ọ̀dọ̀ òun Ọlọ́run ọba lòun ní òun request fún dákan nínú ìdá márùn-ún mẹ́. Wal Rasul, bákan náà òjíṣẹ́ Ọlọ́run ọba nínú àwọn tó lẹ́tọ̀ọ́ sí èrè tẹ́ ẹ bá jẹ lógo lọ́wọ́. Walidhil qurba, bákan náà gbogbo àwọn tó jẹ́ lásán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn ará àná Muhammad, àwọn ìyàwó àná Muhammad, àwọn ẹbí àná Muhammad, gbogbo wọn ni wọ́n lẹ́tọ̀ọ́ sí èrè tẹ́ ẹ bá jẹ yín mùsùlùmí lójú ogun. Bákan náà wal yatama, gbogbo àwọn ọmọ aláìní, àwọn ọmọ òrukàn, àwọn tí ìyá àti bàbá wọn tí wọ́n ti kú tí wọ́n lẹ́nì kankan tí ó kíta fún wọn mọ́, tó jẹ́ pé Ìsìláàmù ojúṣe ẹ̀sìn ní láti kíta fún wọn. Nínú àwọn ọmọ òrukàn yìí náà, àwọn náà lẹ́tọ̀ọ́ sí èrè tẹ́ bá jẹ nínú ojú ogun. Wal masakin, bákan náà àwọn aláìní, àwọn akóníkọ̀ságbé, àwọn atọrọjẹ, àwọn tí ò ní nǹkan kan, àwọn masakin yìí náà, ọlọ́mí àwọn náà lẹ́tọ̀ọ́ sí èrè tẹ́yìn mùsùlùmí tẹ́ ẹ bá rí lójú ogun. Wabni sabil, bákan náà ẹni tí ń travel, ẹni tó jẹ́ traveller, tó jẹ́ arìnrìn àjò, tó wà stranded, tí ò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀ mọ́, àwọn náà wà nù àwọn tó lẹ́tọ̀ọ́ sí èrè ogun. In kuntum amantum billah, ọlọ́ni aṣọ ẹni ìfòyín tẹ́ ẹ bá máa jẹ́ ẹni tí ó gbàgbọ́ nù àwọn ọlọ́wọ́ bá tẹ́ ó jẹ́ olùgbàgbọ́ òdodo. Wa ma anzalna ala abdina, tẹ́ẹ̀dẹ̀ máa wà nù àwọn tí ó gbàgbọ́ nù táwọn ọlọ́wọ́ bá ta sọ̀kalẹ̀ fún ẹrú wa tí sí àná Muhammad sallallahu alayhi wa sallam, yawmal furqani, lọ́jọ́ tí àwọn ọlọ́wọ́ bá ta ṣe òpin yà láàrin irọ́ àti òdodo, lọ́jọ́ tí àwọn.
Mùsùlùmí tá a fi borí àwọn kèfèrí. Yawma taqal jam'ani, lọ́jọ́ tí àwọn àjọ méjì pàdé lójú ogun Bádìrì, lọ́jọ́ tí ẹ̀yin mùsùlùmí àtàwọn kèfèrí tẹ̀jọ pàdé ara yín, tẹ̀jọ figagbága, tọ́lọ́ ń dẹ̀ ní kẹ́yìn mùsùlùmí kẹ́ borí wọn. Tẹ́ bá jẹ́ni tí ò ní gbàgbọ́ nínú ẹ̀, tẹ́ máa pàwọn ọlọ́wọ́ bá la ṣe bẹ́ẹ̀ la fi borí àwọn kèfèrí. Gbogbo ntẹ́ bá wá jẹ lérè lójú ogun náà, gbogbo ntẹ́ bá lérè lójú ogun, ẹ mọ̀ pé tọ́lọ́wọ́n ọba ni, tòjíṣẹ́ ọlọ́wọ́n ọba ni, tàwọn ará ilé àná Muhammad ni, tàwọn atẹ́wọ́gbọ́n ni, tàwọn aláìní ni, tàwọn ọmọ òrukàn ni. Torí pé wallahu ala kulli shay'in qadir. Torí pé wallahu, dájúdájú ọlọ́wọ́n ọba Allah ala kulli shay'in qadir, ọba tó lágbára lórí gbogbo nǹkan ni. Kọ́dà yìí lágbára rẹ̀ yìí náà ló fi ṣàánú yín, ló fi fún yín lérè jẹ lójú ogun. Tàbá wá wo nǹkan tí à ń pè ní èrè ogun, àwọn lágbára pè nǹkan kan ní anáfàlù. Anáfàlù yìí ó yàtọ̀ sí al-ghanima. Ìyàtọ̀ tó wà láàárín náfàlù àti al-ghanima, tá a bá ní náfàlù, kìí ṣe gbogbo àwọn tó lójú ogun ni wọ́n máa ń fún ní náfàlù yìí. Kìí ṣe gbogbo àwọn tó bá jagun ni wọ́n máa lẹ́tọ̀ọ́ sí. Àwọn kan náà, àwọn tí wọ́n bá lójú ogun ni wọ́n máa lẹ́tọ̀ọ́ sí náfàlù yìí. Tó wọ́n kí wọ́n ní à ń pè ní náfàlù, wọ́n ní anáfàlù, nǹkan tá à ń pè ní náfàlù yìí, yunfaridu bihi ba'd al-ghanimin, apá kan nínú àwọn tí wọ́n jagun tí wọ́n jèrè ogun, apá kan wọn là á máa fún, àwọn kan là á máa dásà lẹ́sẹ̀ tá a máa fún ní náfàlù yìí min al-ghanima. A máa mú nínú tó jẹ́ èrè ogun nípa àwọn mùsùlùmí bá rí lójú ogun náà láti máa mú. Ziyadatan ala ashumihim, yóò máa jẹ́ àlékún lórí táwọn òpin tí ó jẹ́ ìpín wọn lórí ogun tí wọ́n lọ yẹn. Li'anna al-qamu bihi liqadati fil adu. Eléyìí a máa fún wọn látara iṣẹ́ special iṣẹ́ tá a bá fún wọn ṣe, bẹ́ẹ̀ látara ojú ogun, bẹ́ẹ̀ wàhálà kátó ṣẹlẹ̀, àwọn àka àwọn agbára kan dìde pé ẹ̀yin ẹ kojú eléyìí, ẹ̀yin ẹ kojú wàhálà yìí. Nígbà tẹ́lu ń bá àwọn èèyàn, ẹ̀rù ń bá gbogbo àwọn ẹ̀yin o, ẹ̀yin báyìí ọ̀yà yẹn lọ lè ṣe léyìí. Látara ṣẹ́ tá a gbé káwọn lọ́rùn yẹn, wọn a máa lẹ́tọ̀ọ́ sí ní tá à ń pè ní ànáfàlù. Àmọ́ àwọn al-ghanima, àmọ́ nǹkan tá à ń pè ní al-ghanima, tá à ń pè ní èrè ogun, lil jami'i, gbogbo àwọn tó bá jagun ni wọ́n lẹ́tọ̀ọ́ sí. Tàbáwò kí wọ́n ní ìdájọ́ lórí ọ̀rọ̀ al-ghanima àti ànáfàlù tá à ń sọ yìí? Kí ni ìdájọ́ lórí èrè táwọn mùsùlùmí bá rí lójú ogun? Kí ni ìdájọ́ tó wà lórí ẹ̀ nínú ẹ̀sìn? Wọ́n ní dhahaba Shafi'iyya wal Malikiyya, àwọn Shafi'i, Imam Shafi'i àti Imam Maliki, wọ́n ní wọ́n sọ pé ila annahu la tanfilu illa idha massat al-haja, pé a kì í fún yẹn ní náfàlù, ẹnìkan kò kí ń lẹ́tọ̀ọ́ sí ànáfàlù, ẹnìkan kò kí ń lẹ́tọ̀ọ́ sí extra extra ẹ̀tọ́ kan nínú èrè ogun, àyàfi kó jẹ́ pé ìdí kan bóyá aníbùkátà sí nínú tó lè fà á níbi an kathura aduwwu wa qalla al-muslimun, káwọn ọ̀tá pọ̀, káwọn mùsùlùmí ó lè kéré, káwọn pé àwọn tó dúró yìí, látara pé àwọn tó dúró, báwọn mùsùlùmí báwọn kèfèrí ṣe pọ̀ tó yìí ní, àwọn tí wọ́n sá yìí, tí wọ́n dúró déédéé yìí, káwọn wò pé látara ìdúróṣinṣin wọn yìí, látara báwọn kèfèrí ṣe pọ̀ tó yìí náà, káwá ṣe nǹkan kan fún wọn, ká fún wọn lẹ́tọ̀ọ́ kan tó yàtọ̀ sí àwọn ẹ̀tọ́ tá a fún gbogbo àwọn tí wọ́n jọ jagun. Waqtada al-halu ba'th saraya, àbí ká ní bùkátà sí ká gbé àwọn ọmọ ogun kan dìde sí díkà tàbí díkejì, bóyá ogun le, àwọn yẹn ti wà lójú ogun, káwọn pé ah, ogun yìí mà lágbára, a ní láti sàwọn àkẹlẹ́sàánú àwọn tó jẹ́ àwọn ọmọ ogun, àwọn tó jẹ́ gíláàbù ṣìdá, àwọn tí wọ́n lágbára, tí wọ́n mọ ogun jà dáadáa. Ìṣe báyìí tá a bá fi lè special àwọn àkàfúdí kan sí àbí díkejì lójú ogun, irú àwọn abẹ́ wọn a máa lẹ́tọ̀ọ́ sí nǹkan tá à ń pè ní ànáfàlù dúnà báyìí, yàtọ̀ sí àwọn tó kù, àwọn a máa lẹ́tọ̀ọ́ sí náfàlù tá à ń sọ yìí, yàtọ̀ sí èrè tí wọ́n bá jọ pé, yàtọ̀ sí al-ghanima tó bá jọ pa gbogbo àwọn tí wọ́n jagun papọ̀. Àmọ́ wa qala al-Hanafiyya, Imam Hanafi, àwọn sọ wípé n tá à ń pè náfàlù yìí o, ìdájọ́ rẹ̀ lọ́dọ̀ tàwọn ni pé huwa mustahabbun, wọ́n ní n tá a fẹ́ ni pé ká fún àwọn èèyàn, ká fún yẹn, ká fáwọn kan ní special treatment nínú èrè ogun, ká yà kẹ́kẹ́ sọ́tọ̀ fáwọn kan nínú èrè ogun. Àwọn ní pé mustahabbun, nǹkan tá a fẹ́ ni, kì í ṣe dandan, li'annahu naw'un min at-tahrid 'ala al-jihad, torí pé ìdí kan ni tá a máa fi sàwọn èèyàn lójú lóyìn látara ìṣègbìyànjú sójú ọ̀nà tọ́lọ́wọ́ bá, pé ẹni tó bá ṣègbìyànjú, tó bá jagun sójú ọ̀nà tọ́lọ́wọ́ bá, irú èrè báyìí ní ń bẹ fún un.
Èrè ogun tí a ń sọ yìí, Ànábì wa Muhammad kọ́ ní ànábì àkọ́kọ́ tọ́lọ́run máa kọ́kọ́ rán wáyé. Bákan náà kìí sòun làkọ́kọ́ ànábì tí ó kọ́kọ́ jagun, tí ó kọ́kọ́ bá àwọn kèfèrí jagun tí wọ́n kéré ogun. Àmọ́ gbogbo àwọn ẹni ìsáwájú pátá, àwọn tó wọ́n sójú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kò sí ànábì tó jagun tọ́lọ́run ṣe èrè ogun lẹ́tọ̀ fún. Èrè ogun yọlọ́run ò ṣe lẹ́tọ̀ fún ìjọ kan jùjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọwọ́ àwọn ẹ̀rẹ̀ pé limadha uhillat lana al-ghanaim duna ghayrina min al-umam. Kí ló dé tọ́lọ́wọ́ ọba ṣe èrè ogun yìí tó ṣe lẹ́tọ̀ fáwa tí ò ṣe lẹ́tọ̀ fáwọn míì? Kí ló dé tọ́lọ́wọ́ bá yọ̀ǹda fáwọn àlùmọ́ ní Muhammad pé ń tẹ bá jẹ lérè lógun ẹpin láàrin ara yín tí ò ṣe bẹ́ẹ̀ fáwọn àlùmọ́ míì? Torí ẹ̀ lọ́jọ́ fún wa láti ká fẹ́ mú hadisi tí a gbà látọ̀dọ̀ Abu Hurairah wa radiyallahu anhu. Qala Abu Hurairah sọ pé qala Rasulullah sallallahu alayhi wa sallam, ọlọ́ọ̀dí sí ọlọ́wọ́ bá tí sí àná Muhammad kíkẹ́ àtọ́lá láwọn ọmọ bá kọ́ ó sọ wípé wọ́n ní ghazza nabiyyu minal anbiya'i, ìkànnì àwọn ànábì Ọlọ́run tó ti sáwájú ọjà sójú ọ̀nà àtọ́lọ́wọ́ bá, fajama'u ma ghanamu, gbogbo tí wọ́n wá kó lélẹ̀ lójú ogun wọ́n kó jọ, wọ́n kó gbogbo tí wọ́n jẹ lérè, gbogbo èrè tí wọ́n jẹ lórí àwọn kèfèrí tí wọ́n bá jagun, gbogbo wọn kó jọ pátá. Fa aqbalati nnaru lita'kuluhu, ni wọ́n bá kó gbogbo ẹ̀ kalẹ̀, wọ́n kó síná, wọ́n dà síná kí náà lè jó gbogbo ẹ̀ pátá. Gbogbo tí wọ́n jẹ lórí ogun pátá wọ́n dà sínú náà kí náà lè jó gbogbo ẹ̀. Fa abati an tat'amahu, iná wa kọ̀ kò jó látara wọ́n da àwọn eré ogun, wọ́n dà sínú náà, iná kọ̀ kò jó, àwọn nǹkan yìí kọ̀ kò jó. Kí ló dé tí ò jó? Fa ọ́ọ́rà lẹ́sẹ̀ kan náà lọ́wọ́ ọba ní kí màláíkà wá sọ wọn pé fiikum ghululun, àwọn kan bẹ́ẹ̀ nínú yín tí wọ́n ti ṣe jàǹbá nínú èrè tẹ̀rí lójú ogun yìí, wọ́n ti jàǹbá yín, àwọn kan ti jí nínú èrè tẹ́ kó yìí tí ò jẹ́ kí ní ojú omi yìí, àwọn kan ti ṣe jàǹbá nínú yín, wọ́n ti jí nínú èrè tẹ́ jẹ́ lógo yìí, wọ́n ti jí nínú ẹ̀. Fa akhraju lahu mithlu ra'si baqaratin, nígbà tí wọ́n wá ṣèwádìí tí wọ́n wà láàrin ara wọn, wọ́n wá rí i pé ẹnìkan ní wọ́n ti jí tó ṣe déédéé orí màálù ní góòlì, ó ti jí gbé pamọ́ nínú tí wọ́n jẹ lérè lójú ogun, min dhahabi, nínú góòlì tí wọ́n jẹ lérè tí wọ́n kó lọ́la àwọn kèfèrí. Qala, ní wọ́n bá wá sọ fún wọn pé fawadda'uhu fil mali, ọ̀yà kò sí ntọ́kù, ọ̀yà àti góòlì tẹ̀ jí yìí náà, ọ̀yà ìfòwò náà lílẹ̀ ẹ̀fì sínú náà, ẹ̀fì sínú àwọn tó kù tá a fẹ́ jóná. Fa aqbalati an-naru, ni wọ́n bá da gbogbo ẹ̀ sínú lẹ́lẹ̀ kan náà, fa akalatihu, iná dẹ̀ jó gbogbo ẹ̀ pátá. Falam tahul al-ghana'imu li ahadin min qablina, nítorí ẹ̀ àṣẹ èrè ogun lẹ́tọ̀fẹ́ ní kankan síwájú ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ dhalika bi anna Allah ta'ala, kí wọ́n ní tọ́lọ́ wọn bá wá ṣe èrè ogun yìí tó ṣe lẹ́tọ̀ fáwa, kí ló dé tó jẹ́ pé ntí ò jẹ́ tó fáwọn kan, àwọn tó wá síwájú wa tó wá jẹ́ tó fáwa? Wọ́n nínú tọ́jú kọ́ jẹ́tọ̀ náà ni pé ada'afuna wa ajizuna, Ọlọ́run rí pé àwọn àlùmọ́ ànábì ọ̀lẹ ni wá, ó rí pé akágara tá ànábì bá ní ká wá jà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní jà àti jà àti jagun sójú ọ̀nà ẹ̀sìn yóò le fáwọn èèyàn. Látara bẹ́ẹ̀ Ọlọ́run wá ṣe eré ogun, ó ṣe ní ọ̀rùn fún wa pé tẹ gbogbo tẹ bá lè náà tí yín ní tọ́lọ́wọ́ bá ní. Àwọn ni mẹ́ta hallatil ghanima, ìgbà wo wà lọ́wọ́ ọba ṣe kájẹ́rẹ́ ogun, ìgbà wo ló ṣẹlẹ̀, ìgbà wo ló di, ìgbà wo ni à ń pèrè ogun, ìgbà wo ló dé, ìgbà wo ló ṣẹlẹ̀ nínú Islam? Sígbà tá nàbí dìde òjíṣẹ́ ni wọ́n ti ń pín nǹkan ogun ni, àbí ni wọ́n ti ń jagun ni? Ìgbà wo gan lọ́lọ́run ṣe ìpínrẹ̀ ogun, ìgbà wo lọ́lọ́run ṣe lẹ́tọ̀ọ́? Wọ́n ní hallatil ghanimatu lil muslimina, ọlọ́wọ́ bá ṣe èrè ogun yìí pípín ó ṣe lẹ́tọ̀ọ́ fáwọn mùsùlùmí fi awwal ghazwatin, ní àkọ́kọ́ ogun tí wọ́n kọ́kọ́ jà láyé wọn, fi awwal ghazwati gazuha, ní àkọ́kọ́ ogun tí wọ́n kọ́kọ́ jà, wa hiya ghazwatu Badri, òun náà ní ogun Badri tí wọ́n jà pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wa fiha, nínú ogun Badri tí wọ́n jà iná ni ọlọ́wọ́ bá ti sọ ayé kankan nínú al-Qur'an al-Karim, nínú Suratul Anfal, tọ́lọ́wọ́ bá sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní Quran 8 verse 1, ọlọ́ni yas'alunaka anil anfal, ọlọ́ni wa nná Muhammad, wọ́n bọ̀ wá béèrè lọ́wọ́ rẹ̀ nípa èrè ogun. Wọ́n wá bí ọ́ àwọn mùsùlùmí, àwọn mìíràn wá béèrè lọ́wọ́ wa nẹ́bí nípa èrè tán bá jẹ lójú ogun, báwo ni wọ́n ṣe pín? Ọlọ́ni wa nẹ́bí qulil anfalu lillahi war rasuli, ọlọ́ni wa nẹ́bí sọ fún wọn pé gbogbo ntẹ bá jẹ lérè lójú ogun lillahi, tọ́lọ́wọ́n ọba ní, Wa rasuli, àti tòjíṣẹ́ Ọlọ́run Ọba, fattaqullaha, nítorí ẹ bẹ̀rù Ọlọ́run Ọba lórí rẹ̀ tẹ́ ẹ bá jẹ, ẹ má jàǹbá ara yín, káwọn apákan má máa jí ní èrè ogun tẹ́ ẹ bá jẹ, káwọn apákan má máa jí kó mẹ́, ẹ má jàǹbá, ẹ má sì jàǹbá ara yín, káwọn apákan má jàǹbá apákan lórí tẹ́ ẹ bá jẹ. Wa aslihu dhata bainikum, kẹ́ẹ̀dẹ̀ ṣàtúnṣe láàrin àwọn ọmọ ìyá yín, àwọn ọmọ ìyá ẹ̀sìn, ẹ ṣàtúnṣe láàrin ara yín. Wa ati'u Allaha wa rasulahu, lẹ́yìn wá gbaná kẹ́ wá tẹ̀lé Ọlọ́run Ọba, wa rasulahu, kẹ́ẹ̀dẹ̀ tẹ̀lé òjíṣẹ́ rẹ̀, in kuntum mu'minin, tẹ́ ẹ bá máa jẹ́ olùgbàgbọ́ òdodo, tẹ́ ẹ jẹni tí ó gbọ́ Ọlọ́run Ọba gbọ́ ní kọ̀kọ̀ àti ní gbangba. Àwọn sọ fún wa pé Ọlọ́run Ọba nínú èrè ogun táwọn mùsùlùmí bá jẹ, ó ní lillahi khums, Ọlọ́run ní ìdá kan nínú ìdá márùn-ún bẹ̀ tó wọ́n Ọlọ́run Ọba ní. Wọ́n wá jẹ́ pé ìdá kan nínú ìdá márùn-ún, báwo ni wọ́n ṣe pín, báwo ni ṣẹ̀ríà ṣe ní ká pín? Al-khumsul awwal, ìdá kan nínú ìdá márùn-ún alákọ̀ọ́kọ́ tí Ọlọ́run Ọba ní tòun ní. Wọ́n ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé yusrafu fi sabilillahi, á kó lọ sí ojú ọ̀nà Ọlọ́run Ọba. Ìdá kan nínú ìdá márùn-ún tábà rí lójú ogun, ìdá kan bẹ̀ yusrafu fi sabilillah, ìyẹn yóò mọ lọ sí ojú ọ̀nà Ọlọ́run Ọba. Ìdá kan nù ẹ̀, ìdá kan nínú ìdá márùn-ún yóò mọ lọ sójú ọ̀nà tọ́lọ́run Ọba, pé nínú èrè ogun tí wọ́n jẹ yìí o, ìdá kan nínú ìdá márùn-ún tọ́lọ́run lóhun request ń bẹ̀, yóò mọ lọ sójú ọ̀nà tọ́lọ́run Ọba. Tọ́lọ́run bí request ẹ̀ nìyẹn. Ọlọ́run Ọba tí ò ní tí ó fowó ṣe ní, ọba tí e jẹ tí e mu ní. Àmọ́ kí wọ́n lè rí nǹkan fi pamọ́, kí wọ́n lè rí nǹkan bálẹ̀ ńgbà tó gbó bá dé. Ọlọ́run Ọba ní dákẹ́ ń bẹ̀ kọ́ máa lọ sójú ọ̀nà Ọlọ́run Ọba. Gbogbo àti bá fẹ́ jagun, kọ́ máa jẹ́ pé nínú ẹlẹ́tì máa mú tẹ́tì máa jagun sójú ọ̀nà tọ́lọ́run Ọba. Wọ́n lọ qad ittafaqa al-fuqaha'u fi ahdi Rasulillahi sallallahu alayhi wa sallam. Wọ́n ní àwọn àpẹ́ẹ̀sìn wọ́n panu pọ̀ lórí pé lásìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ala taqsimi hadhihi al-khams, lórí bá a ṣe máa pín ìdá kan nínú ìdá márùn yìí, ila khamsati, ọ̀nà márùn ni a máa pín sí. Ọ̀nà márùn yìí, ìdá alákọ̀ọ́kọ́ ń bẹ̀ yóò máa lọ sí Baitul Mal lil muslimina. Wọ́n kó lọ sí Baitul Mal, ibi tí wọ́n máa kó zaka lọ, ilé owó àwọn mùsùlùmí, ibi tí wọ́n máa kó ọrọ̀ àwọn mùsùlùmí tí wọ́n máa kó sí, ìdá kan lọ síbẹ̀. Kay yusrafu fi sabilillah, kí yẹn ó lè máa jẹ́ tí wọ́n máa ná sójú ọ̀nà tọ́lọ́wọ́ bá tó lọ fi jagun nígbà tó gbó bá dé kún wọn sá káàkiri, kí nǹkan lè wà ńlẹ̀ tí wọ́n máa fi jagun sójú ọ̀nà tọ́lọ́wọ́ bá, tí wọ́n fẹ́ ra nǹkan ogun tí wọ́n jẹ lójú ogun, àwọn ẹṣin tí wọ́n fún wọn jẹ, kíyàn ó dúró bẹ́ẹ̀. Ìdá aláwọ̀kọ́ yẹn kó dúró bẹ́ẹ̀. Ìdá wà nasibu thani, ìdá ẹlẹ́ẹ̀kejì lirrasuli, kọ́ máa jẹ́ tòjí sí Ọlọ́wọ́ bá tí í ṣe Ànábì wa Muhammad, wa dhawil qurba, àtàwọn alásùnmọ́ Ànábì wa Muhammad, ay ahli baytihi, àwọn aráàlú Ànábì Muhammad, àwọn ẹbí Ànábì Muhammad. Ní ìdákejì ó máa lọ, ìdákejì ó máa jẹ́ tànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìdákẹ́ta ń bẹ̀, yusrafu ala al-yatama, á pín fáwọn ọmọ òrukàn, yóò jẹ́ tàwọn ọmọ òrukàn, àwọn ọmọ òrukàn lápín fún, àwọn aláàfún, àwọn làá máa fún ìdákẹ́ta ń bẹ̀. Warrabi', ìdákẹ́rin bẹ̀, ala al-masakin, òun ni tàwọn aláìní, àwọn kọlakọságbé, àwọn ní ẹ̀tọ́ tí wọ́n ní ìdákẹ́rin bẹ̀. Wal khamis ala abna'i sabil, ìdá karùn-ún yẹn, òun ni tàwọn tí wọ́n bá wà stranded, tí wọ́n rìn, àwọn travelers tí ò sí nǹkan kan lọ́wọ́ wọn mọ́. Inú ẹ̀, inú a máa fi pamọ́, a máa tọ́jú ẹ̀ nítorí tiwọn, nítorí tirú wọn. Ìdá karùn-ún yìí la máa fún àwọn tí wọ́n bá rìnrìn àjò, tó bá wà stranded, tí wọ́n rí nǹkan kan mọ́. Àwọn ni wọ́n gbégbá wọ́n látọ̀dọ̀ Imam Ahmed an Abi Umama radiyallahu anhu. Hadith tá a fẹ́ kà yìí, Abi Umama lọ́gbà wá kọ́nà wa yóò sí. Qala Abu Umama sọ pé sa'altu Ubadata bin Samit. Ọlọ́run béèrè lọ́wọ́ Ubada ọmọ Samit anil anfal, nípa èrè ogun, pé kí lọ́wọ́ ọba tiẹ̀ sọ, kí ló fà á ń péré. Ọlọ́run béèrè lọ́wọ́ Ubada bin Samit bẹ́ẹ̀. Faqala, ó ní Ubada bin sọ Abu Umama, ó ní Ubada bin Samit wá fún wọn lẹ́sìn pé fina ashabul Badri nazalat. Ó ní lórí àwọn nígbà táwọn wà lójú ogun Bádìrì ni Ọlọ́run bá sọ àyà ìpín èrè ogun kalẹ̀. Hina ikhtalafna fi nafal, nígbà tí ìyapa ẹnu tá ń bára wá fà wá, tá ń bára wá sí fàǹfà lórí òrè tá a rí lójú ogun, tí fàǹfà ń ṣẹlẹ̀ láàrin àwọn Ansar Àti àwọn almuhajirin tí fanfa ń ṣẹlẹ̀ láàrin wọn pé báwo la ṣe pín èrè ogun, táwọn kan sọ pé àwa la lẹ́tọ̀ọ́ sí, àwa kọ́ la lẹ́tọ̀ọ́ sí. Wasa'at fi akhlaqina, ó ní ìṣesí àwọn burú lórí ẹ̀ púpọ̀ látara ẹ̀dá tó lọ́n dá mọ́ mànẹ́bí Ádámà lórí ọ̀rọ̀ olówó dé. Tàbá ti rí owó yòròyòrò owó bọ́lọ̀ sí dá wa nìyẹn. Ó ní ìṣesí àwọn burú lórí rẹ̀ táwọn ilé ogun yìí púpọ̀. Ó ní fanaza'ahu Allahu min aydina, lọ́lọ́wọ́ bá èrè ogun Ọlọ́run mú kúrò lọ́dọ̀ àwọn, Ọlọ́run sí kúrò lọ́dọ̀ àwọn pé ẹ lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ṣe pín, kò kèése tọ́ yín ni láti pín èrè ogun yìí. Wa ja'alahu ila rasulillahi sallallahu alayhi wa sallam, Ọlọ́run ọba dẹ̀ dá padà sọ́dọ̀ Ànábì wa Muhammad, faqasamahu sallallahu alayhi wa sallam bayna al-muslimin. Lànàbí dẹ̀ pín èrè ogun náà ló pín láàrin àwọn mùsùlùmí albawa'i, lórí déédéé, lórí dọ́gbadọ́gba. Ànábì pín dọ́gbadọ́gba lórí wọn. Tàbá wá wo èrè ogun tá à ń sọ yìí, tàbá wọ al-ghanima, kí ni tá a fẹ́ dìrẹ́ fún bẹ́ẹ̀? A rí i pé kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Kí wá ní tá a fẹ́ dìrẹ́ fún bẹ́ẹ̀? Ní tá a fẹ́ dìrẹ́ fún bẹ́ẹ̀ náà ní al-adli, ìṣedéédé, ìṣedọ́gbadọ́gba. Gbogbo ẹni tọ́lọ́wọ́ bá fi so lórí ìjọ kan àbí ilé iṣẹ́ kan, ìwọ náà ṣe déédé láàrin wọn. Gbogbo tí bá ń jẹ́ èrè tí bá ń wọlé ń bẹ̀, ìwọ náà ṣe déédé láàrin àwọn ọmọ ẹ̀yìn rẹ, má jàǹbá wọn. Má torí pé ìwọ ló ní ilé iṣẹ́. Bámbá kọ́ ni bámbámú ni mo yé èmi ọmọ kó ní kọ́mọ ẹnì kọ̀ọ̀kan. Ẹni tó bá lẹ́tọ̀ọ́ sí kó fún ní ajiru dá, kó fún ní ẹ̀tọ́ ìyànà ọ̀tọ̀ sówó tó ń fún kó fún. Ìyẹn máa ṣe bẹ́ẹ̀ látara pé ẹni tí ń ṣiṣẹ́, ẹni tó mọ iṣẹ́ rẹ̀, tí ń ṣiṣẹ́ rẹ̀ déédéé. Gbogbo àwọn tó lẹ́tọ̀ọ́ lọ́wọ́ tiwa náà ká fún wọn. Ẹ̀kọ́ tó lọ́wọ́ bá fẹ́ kọ́ wa nìyẹn látara èrè ogun, pé ká kẹ́kọ̀ọ́ látara Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, pẹ̀lú bó ṣe já síwájú tó, pẹ̀lú bó ṣe jọ́ga tó, kò gbẹ́sẹ̀ lé gbogbo ohun tí wọ́n bá jẹ lérè. Ó pè ní ti déédéé láàrin àwọn mùsùlùmí àtàwọn olùgbàgbọ́ òdodo látara bọ́lá wọn bá ṣe dàrẹ́ tiẹ̀ kókó pé. Tàbáwò jama, nínú ogun táwa náà ń bájà lọ́wọ́ báyìí nínú Nàìjíríà tàbí ká ní in the whole world pátápátá, òun ni ogun coronavirus. Ogun táwa náà wá ń jà yìí, kí lè ta fẹ́ pín bẹ̀ jama? Kí ni èrè ogun? Kí lè tó fẹ́ wá bẹ̀? Kí ni Ọlọ́run fẹ́ káwa náà ó dira ìfún látara bẹ̀? Ẹ̀kọ́ wo lọ́run fẹ́ ká kọ́ látara bẹ̀? Nínú tọ́lọ́run fẹ́ ká kọ́ lẹ́kọ̀ọ́ látara coronavirus, òun náà ni ziyadatul hubbu bayna al-muslimin, kí ìfẹ́ ara wa, Ọlọ́run fẹ́ ká lékún nífẹ̀ẹ́ láàrin ara wa. Ọlọ́run fẹ́ kífẹ́ ó lékún láàrin àwa mùsùlùmí. Tabawo lónìí, kò sífẹ̀ẹ́ mọ́. Mùsùlùmí náà ti ń kọrin bámúbámú ni mo yóò mi ọmọ kíbi ń kọ́ mẹ́rin kọ́kọ́ tí ò sì ọkọ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Islam ẹ̀sìn ẹ̀sìn bẹ́ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi. Ànábì lẹ́ni kankan yóò tí ì lè dún gbàgbọ́ hatta yuhibba li akhihi, títí tí rẹ̀ ẹni bẹ́ẹ̀ òfin fẹ́ fọ́ màá yá rẹ̀, ma yuhibbu li nafsihi, dédé tó fẹ́ fara rẹ̀ yẹn. Ìwọ ọ̀gá ilé iṣẹ́ náà, bí wọ́n náà ṣe ní fún wọn làwọn ọmọ tí ń ṣiṣẹ́ lábẹ́yẹn náà ní fún, má jàǹbá wọn, má jẹ̀tọ́ wọn, má tiẹ̀. Hadith tawaka yìí, ọ̀kan náà wà fẹ́sìn Fadilatu Sheikh Muhammad Salih Al-Uthaymin, wọ́n wá ṣàlàyé nípa hadith. Àlàyé náà pọ̀ gan, àmọ́ á kà fún wa díẹ̀ nínú àwọn àlàyé tí wọ́n ṣe lórí hadith yìí. Wọ́n wá ní táwọn sọ pé man lam yuhibba li akhihi ma yuhibbu li nafsihi yakuna imanuhu naqisan. Man lam yuhibba li akhihi ma yuhibbu li nafsihi, gbogbo ẹni tí ìbá ti fẹ́ ń tọ́ fẹ́ fúnra rẹ̀ fọ́mọ ya rẹ̀, yakuna imanuhu naqisan, ìgbàgbọ́ rẹ̀ ó máa dínkù. Irú ẹni bẹ́ẹ̀ ó máa dínkù nígbàgbọ́. Wọ́n ní wa laysa al-muradu huna akhahu min nasabin, ọmọ ìyá tí ànábi ń sọmọ yẹn kìí sọmọ ìyá pé ìyá kan náà bàbá kan náà jọ bí wa, kìí sọmọ ìyá ẹgbẹ́, kìí sọmọ ìyá ẹbí, kìí sọmọ ìyá àbúrò lọ́lọ́wọ́ bá ń sọmọ ànábi ń sọmọ. Bal al-muradu bi akhihi kullu muslimin. Ntọ́nà wọn gbà tánàbí gbà lérò ní gbogbo ọmọ ìyá ẹ̀sìn, ọmọ ìyá mùsùlùmí, gbogbo ẹni tó jẹ́ mùsùlùmí lọ́mọ ìyá rẹ̀ wọ́n mùsùlùmí, gbogbo mùsùlùmí pátá lọ́mọ ìyá rẹ̀, gbogbo wọn lọ lẹ́tọ̀tọ̀ gbọ́dọ̀ ṣe sí wọn. Ní li'anna al-mu'minina ikhwa, torí pé àwọn mùmìnì, àwọn olùgbàgbọ́ òdodo, ọmọ ìyá kan náà ni wọ́n, yọ kan ni wọ́n. Kama qala subhanahu wa ta'ala, gẹ́gẹ́ bí ọlọ́wọ́ bá Allah subhanahu wa ta'ala bóyá sọ fún Ànábì wa Muhammad náà al-Qur'an al-Karim tó fi ránṣẹ́ sí wa pé innamal mu'minuna ikhwa, ọ̀rẹ́ nílẹ̀ gbogbo àwọn mùmìnì pátápátá ikhwatun, ọmọ ìyá kan náà ni gbogbo wa, kan náà ni wá. Bí nǹkan bá ń ṣẹlẹ̀ kan gbọ́dọ̀ máa ṣe gbogbo wa ni. Wọ́n ní fa yuhibbu li akhihi al-muslim min al-khayr, gbogbo ẹni tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo yóò máa fẹ́ fọ́mọ ìyá rẹ̀ min al-khayr, nínú gbogbo tí ń jẹ́ dáadáa, ma yuhibbu li nafsihi, tóun náà ń fẹ́fẹ́ mi ara rẹ̀, gbogbo tí bá ń jẹ́ oore tóun fẹ́ fúnra rẹ̀, wọn lọ gbọ́dọ̀ máa fẹ́ fọ́mọ ìyá rẹ̀ mùsùlùmí náà. Li'anna al-muslimina nafsun wahida, torí gbogbo mùsùlùmí pátá ẹ̀mí kan ni wá, ẹ̀mí ẹyọ kan náà àtàrà ẹnìkan ní gbogbo wọn ti dé títí wa bala wa nabi wa Adam alayhi salatu wa salam, wa jasadu wahid.
Bákan náà, ara kan náà ni wá, ara kan náà ni gbogbo wa ti jáde, agbọ́gbọ́dọ̀ lọ gbogbo wa bí ẹyọ kan. Ká má yára wa sọ́tọ̀. Tá a bá wo wàhálà tó wà láyé lónìí, ó ní wàhálà ẹlẹ́yàmẹ̀yà, àwọn kan Sàláfì, àwọn kan alùsùnni, àwọn kan alù Sàláfì. Gbogbo wàhálà yẹn, Ọlọ́run bá ní ká má ṣe bẹ́ẹ̀. Ara kan náà ni wá, ẹ̀mí kan náà ni wá, ìwé kan náà ni gbogbo wa ti jọ jáde. Wọ́n ní ẹ̀rí bákan náà, bá a ṣe wá jẹ́ ara kan náà, yata'allamu ba'duhum li'alami ba'din. Gbogbo tí bá ń jẹ́ nira pápá kan wa yóò máa jẹ́ nira fún àwọn apá kan àwọn tó kù náà. Bá a bá ní ẹnìkan nù wa, ara gbọ́dọ̀ máa ní gbogbo wa. Bá a bá ní mùsùlùmí ọmọ yá rẹ, ìnira àwọn gbọ́dọ̀, wọ́n gbọ́dọ̀ feel pain yẹn, pain yẹn, kí wọ́n lọ feel pé ah, ọmọ yá rẹ lára ní yìí, kẹjọ gbé nira kó nira yẹn ṣe kú. Ojúṣe gbogbo ẹ̀yin mùsùlùmí ni. Wa yafrahu ba'duhum li farhi ba'din. Bákan náà, ìdùnnú apá kan wa ọgbọ́dọ̀ jẹ́ dùnnú gbogbo wa. Apá kan gbọ́dọ̀ máa dunnú kí ní apá kan máa bàjẹ́. Àwọn apá kan gbọ́dọ̀ máa sunkún, káwọn apá kan máa rẹ́rìn. Mùsùlùmí ẹ̀kọ́ ní bámbámú ni mo yé èmi ọmọ kébí ń kọ́mọ ẹnì kọ̀ọ̀kan. Wa yatabadaluna al-manafi'a baynahum. Bákan náà, Ọlọ́run fẹ́ ká máa ṣàǹfààní fúnra wa láàrin ara wa, kájọ máa jàrò àǹfààní, kájọ máa ṣe fúnra wa. Ṣe fún mi ń ṣe fún ọ nínú ojúṣe mùsùlùmí ni. Káàrà ọlọ́kà gbéra wa dìde nínú ojúṣe wa ni. Wa yakuffuna adha an ba'dihim ma'a ba'din. Bákan náà, káwọn apá kan máa mú wàhálà kó fáwọn apá kan. Tí wàhálà bá bá àwọn kan náà, àwọn mùsùlùmí, káwọn àwọn tó kú ó dìde sí wọn, bí wọ́n ṣe mú wàhálà àwọn kó ó dìde sí wọn. Hadha sha'an al-muslimin. Eléyìí ni Ànábì wa Muhammad, eléyìí ni ìṣesí mùsùlùmí. Bákan náà, nínú èrè tọ́lọ́run fẹ́ ká jẹ, ẹ̀kọ́ tọ́lọ́run fẹ́ ká kọ́ nínú coronavirus, òun náà ni ìsúnmọ́ Ọlọ́run Ọba, ìlékún nínú ìjọsìn fún Ọlọ́run Ọba. Tabawo nínú Ramadana, inú oṣù tá a wà inú ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí máa ń ṣàánú. Inú oṣù yìí ni mọ́sálásí máa ń kún. Inú oṣù yìí ni ọ̀pọ̀lọpọ̀ àwùjọ tó jẹ́ àwùjọ ẹ̀sìn máa ń kún. Àkínrà àwọn èèyàn tó bá ti di pàwẹ̀ tán, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tabawo Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, eléyìí ni wọ́n jẹ́ hadith tá a kà last. Ànábì wa Muhammad ní sayati zaman ala ummati. Ànábì ní àsìkò kan bọ̀ lórí àwọn àjọ mi tó yẹ pé la ya'rifuna al-ulama illa bi thawbi hasan. Ẹ̀ ní dá àwọn àfa màmá àyàfi pẹ̀lú aṣọ ńláńláńlá. Tẹ́ bá fẹ́ dá wọn mọ̀, ní tẹ́fì máa àfa kò sí, kò ní síbẹ̀ wọn lọ́wọ́ bá máa tẹ́fì máa dá wọn mọ̀ ní tẹ́ bá wọṣọ ńlá, tẹ́ bá wọṣọ kẹ̀kẹ́. Níta yẹn fẹ́ rí lónìí ni pé irú aṣọ wo làfà yẹn wọ̀, irú mọ́tò wo ló gbé wá. Ànábì lásìkò kan bọ̀ lórí àwọn àjọ mi tó jẹ́ pé aṣọ ńlá, mọ́tò ńlá ni wọ́n fi máa dá àwọn àfa mà. Wala yasma'una al-Qur'ana illa bi sawti hasan. Bákan náà, Ànábì láwọn èèyàn fẹ́ gbọ́ al-Qur'ani ma, ohun tẹ́ni tí ń ka Al-Qur'ani fi ń ka ni wọ́n fẹ́ máa gbọ́. Ìbẹ̀rù Ọlọ́wọ́ ọba, mẹ́sìgì tí ń try láti pass sí wọn, wọn ní láti gbọ́ wọn ní ṣiṣẹ́ tó ma. Wala ya'buduna Allaha ta'ala illa fi shahri Ramadan. Bákan náà, Ànábì láwọn èèyàn ní jọ́sìn fọlọ́wọ́ ọba wọn ní sójúṣe fọlọ́wọ́ ọba illa fi shahri Ramadan, àbí nínú oṣù Ramadan nìkan. Ànábì ní tó bá ní oṣù Ramadan lẹ́mọ̀ ara àwọn èèyàn nìkan ni wọ́n máa sin lọ́wọ́, ni wọ́n máa ṣàánú àwọn èèyàn. Tẹ́ bá sì wọ́n bẹ̀rẹ̀ tó ẹ̀rọ kò sí, kò ti rí bẹ́ẹ̀ jẹ́mọ́, ṣé kò ti rí bẹ́ẹ̀ lónìí? Tàbá wá ti rí pa àti wà lágbàmí bẹ́ẹ̀, ká tají wàhálà àti ìdààmú tọ́lọ́run kó wá sí jíṣe coronavirus, ká tají, ká pera wa sákìyèsí. Ànábì láwọn èèyàn ní sin lọ́wọ́ máa fi nù oṣù Ramadan nìkan, àmọ́ fa idha jaa dhalika zaman. Ànábì ní tásìkò yẹn bá ti wá dé, táwọn yẹn bá ti kó sínú gbogbo tó wọ́n sọ yìí, tẹ́ ẹ̀ ti rí pé tẹ́ fi ń dá wọn fún àmàlà sọ ńlá, ẹ̀wù ńlá, ṣòkòtò, bàtà ńlá, mọ́tò ńlá lè fi ń dá wọn mà. Bákan náà, àwọn tí ń ka Al-Qur'an, àwọn èèyàn gbọ́ òdodo tó wà ń bẹ̀ mọ́, ohun tí wọ́n fi ń ka nìkan ni wọ́n ń gbọ́. Bákan náà, àwọn èèyàn sin náà wọn máa fi ní oṣù Ramadan nìkan, àwọn èèyàn sáánù àwọn èèyàn máa fi ní oṣù Ramadan nìkan. Ànábì wa Muhammad ó ní tí àsìkò yẹn bá ti dé, ibtalahumullahu ta'ala bi thalathati ashiya. Ànábì ní àdánwò mẹ́ta lọ́wọ́ fi kàn yín gbà náà. Àdánwò mẹ́ta lọ́wọ́ máa fi kàn yín gbà náà. Ànábì ní awwaluha, àkọ́kọ́ nínú àdánwò náà ni pé sallallahu alayhim sultana jahiran. Gbogbo àwọn olórí tí wọ́n máa darí wọn, wọ́n máa ṣàbòsí, wọ́n máa jàǹbá wọn, wọn à ní ṣe dára sí wọn mọ́, wọ́n máa jàǹbá. Wasani Allahu albaraka, ẹlẹ́ẹ̀kejì ní ọlọ́wọ́ kàlùbáríkà kúnlẹ̀. Wasalis aktharuhum yakhrujuna mina dunya bila iman. Ẹlẹ́ẹ̀kẹta ní kọ̀kọ́rọ́kọ́ tó wọ́n máa kú, wọ́n máa kú láì gbàgbọ́ ni. Abẹ́lẹ́ wọn bá Allah subhanahu wa ta'ala, wàhálà tí ń bá wáyé fún àti coronavirus náà kọ́ mọ́sá làwọn bẹ́ẹ̀. Wala subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. IFI, Olúwa má jẹ́ ó bàjẹ́. IFI, Olúwa má jẹ́ ó dàrú. IFI, Olúwa má jẹ́ ó lọlẹ̀. Lọ́lá Kùránì ọ̀rọ̀ Olúwa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.